Àwọn adé ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pé wèrè ni ẹ́, o ò mọ nǹkan tó ń ṣe. Tó wá pé o wá kó fún bloggers pé kó máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn ìyá mẹ́ta máa fìyà jẹ, àwọn ìyá mẹ́ta máa fìyà jẹ, ogun lákàyè máa fìyà jẹ, èṣù láàdó ògiri máa tiẹ̀ lógun. Ọ̀ tí yìnbọn fún ẹ tó náà yìnbọn fún ẹ o, nítorí pé gbogbo tó ń ṣe nílẹ̀ Yorùbá, òfin balẹ̀ Yorùbá jẹ́ ni o. Ìwọ wo parí lódó sọ̀rọ̀ pé àwọn ọmọ Gani Adams ló kọ́kọ́ sọ̀rọ̀ sí ẹ. Ìwọ gbàgbé pé olùkọ́kọ́ sọ̀rọ̀ sí Ìbà Gani Adams tó ń rán wọn níṣẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó máa ṣe orí burúkú ni nílẹ̀ Yorùbá. Wàhálà wọn máa fẹ̀ jẹ́, wọn máa talẹ̀ jẹ́ wọlé Yorùbá ni. Àwa la ní glory nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé wọn mọ nǹkan tó pè security ni? Ṣé wọn mọ nǹkan tó pè security ni? Kí ló ṣe tó ń ṣe dáradára náà nílẹ̀ Yorùbá? Ṣé bọ́ yẹn ṣe nìyẹn? Àwọn tó ń tiẹ̀ níjọ sóríire, ẹnikẹ́ni tó ń tiẹ̀ mi mọ, ìbájọkùnrin, ìbájọ obìnrin tó fa gbẹgbẹ jáde nínú ẹ, ẹ bá jọ kú dànù ni. Wọ́n máa tẹ̀jẹ̀ wọlé, wọ́n máa fẹ̀jẹ̀ irú wọlé Yorùbá ni. Ṣé bọ́ yẹn ṣẹgbẹ́ ló ṣẹgbẹ́ yẹn ni? Ọmọ ẹgbẹ́ OPC ní ẹ̀ náà. Gbogbo ọtọ kó sínú ẹgbẹ́ tó ẹjọ́ ṣe káàkiri, tẹjọ́ ṣe òṣì káàkiri, tẹni kọ́ máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, kò ní dáa fún yín. Ọmọ OPC ní ilé ọdún àmà bí àbí tẹ́ ẹ̀ bá búra, ọdún ànìkan lókù, àbí tẹ́ ẹ̀ bá búra. Alálẹ̀ ẹ̀dẹ̀ gbọ́ mo ń sọ yìí o, ilẹ̀ ẹ̀dẹ̀ gbọ́, ilẹ̀ ọ̀gọ́rẹ́ àfọkọ́yẹrí alápòkà, ó máa bínú sí ẹ, ó máa fìkà sí ẹni tọmọtọmọ, tẹbí tẹbí tara ẹ. Gbogbo àwọn tó ń ní kó máa fún lówó tó máa sọ̀rọ̀ sí Ìbà Gani pé ọ̀hún ní sóore, wọ́n máa ṣe gbọ́, máa ṣe gbogbo èpè tó ń ṣe yẹn, orí ló máa dà lé o. Èmi dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ o, èpè tẹ́ bá mọ̀ kágbára yín gbé, tẹ́ mọ̀ pé orí yín rù, orí kẹrù sórí o. Ẹ̀yin lẹ kọ́kọ́ dá wà lálẹ́ o. Ẹ wọgbó lọ tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ igbó, ẹ wọgbó lọ, kẹrin lọ, kẹ má wọ, kẹ má wà, kẹ má bọ́ tamọ́ tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ igbó. Àwa wà ńlé, security làwa, àwa ní láti jà fún ilẹ̀ Yorùbá. Ọmọ ogun wà ńlẹ̀, gbogbo kó tá fẹ́ fi jagun ló wà ńlẹ̀. Ogun bẹ́ẹ̀, ogun bẹ́ẹ̀. Àwa ò ní bọn, a ní ohun tó jù bọ́n lọ. Àwa ò ní bọn, a ní ohun tó jù bọ́n lọ. Kò sí wọn tá lè fi jà nílẹ̀ Yorùbá tó lógun bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Gani Adams, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ 15 Ààrẹ Ọ̀nà Kakanfò, jagunjagun ni. Aṣọ tó ń wọ̀ tẹ́ ń wò white yẹn, aṣọ ogun ni. Kò bẹ̀rù rí, ẹ̀rù ò bá bẹ́ẹ̀rù ò ṣe bá. Ó dẹ̀ sọ fáwa náà pé ẹja mi kan tó bá ti fún wa láṣẹ, ààrẹ láti jà fúnlẹ̀ Yorùbá, ààrẹ láti jà fúnlẹ̀ Yorùbá. Ìmọ̀ gbogbo òṣì tẹ́ ń ṣe, ìdáhùn tẹ́ ń ṣe, tó rò pé o fẹ́ gbowó lọ́wọ́ olóṣèlú kan, olùkọ́ tó fẹ́ ṣe àbọ̀ kan wà tó ń tiẹ̀ wípé nǹkan báyìí kò ṣe. Àwọn alálẹ̀ ń gbọ́ o, àwọn ìyá mẹ́ta ń gbọ́ o, wọ́n máa bínú sí ẹni o. Gbogbo ẹni tẹ́ ń bínú sí Ìbà Gani Adams in 15 Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá land, wọ́n máa bínú sí ẹni o, torí kò rí tẹ̀lé, kò rí tí ń rò láyìí dá. Owó tó bá wùn tó fi ń jẹun, òun ni máa ń lò tó fi ń ṣe tuntun ilẹ̀ Yorùbá. Olómiṣẹ́ tuntun ilẹ̀ Yorùbá, ó fi ń ṣe tuntun ilẹ̀ Yorùbá. Kó bá àìmọye orígun káàkiri káàkiri orí ilẹ̀ Yorùbá kankan tó ń lọ tó ń ṣe tuntun bẹ́ẹ̀. Kógun máa wọlé fún wa o. Ẹ̀yin lẹ́ ń fọ́gun fún wa o. Ẹ̀yin lè yan Fúlàní o. Ṣáwọn Fúlàní tí wọ́n lọ bá rí gbọ̀ngàn, ṣáwọn Fúlàní tó ń pààyàn lọ bá ní àbọ̀ ọmọ kan tó ń ṣe ni. Àwọn Fúlàní tó ń sọ Yorùbá ló ń lọ bá àwọn sọ pé àwọn ló jiyàn gbé. Ókè, ó fún wọn ní 2 hours, ṣọ́ọ́tì kọ́ ọmọ ẹ jáde fún ẹ. Ó ṣe fídíò, mo dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé lóòótọ́ ló ti kó jáde fún ẹ, wà á kó wọn jáde, wà á jẹ́ kó mọ̀ pé bó ṣe rí nìyẹn. Ògùn ló máa pẹ́ pẹ̀lú ogun tó ń pa ẹ. Òun parí ilẹ̀ Yorùbá, àwọn ìyá mẹ́ta ló máa bínú sí ẹ. Ayé ẹ̀ lè máa bàjẹ́ ni, o máa sórí burúkú ni. Mo lórí burúkú ẹ̀dá yìí. Kí ló ṣe? Kí ló ṣe tó ń ṣe bálabàla? Kí ló ṣe tó ń ṣe dédédédé? Kí ló ṣe tó ń ṣe yamayama? Wojú mi dáadáa, amọ̀ra amọ̀ra wa dáadáa. Pàdé mi lọ́nà kọjá kájọ fèsì ara wa. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ, mo lè máa dárúkọ wọn. Mo sọ mẹ́fà, ọmọ sómi méjì wà lẹ́yìn ẹ, ọmọ sómi méjì wà lẹ́yìn fi mí wọ̀n wọ́n, kò jẹ́ kọ́ mọ ọmọ sómi méjì wà lẹ́yìn ẹ tó wà nínú sóònù tèmi tí mo ń control. Wọ́n ti wá bá ẹ. Kò ní jọ dáa fún ìgbà, kò ní jọ yẹ yín. Tẹ́gbẹ́ Ìbà Gani lè fi ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin olórí burúkú, a máa fẹ̀gẹ́ ń ṣe ilẹ̀ Yorùbá ni o. A máa fi túkọ̀ Yorùbá yìí ni tí máa fi tó máa fi ráyè. Bọ́yẹ ṣẹgbẹ́ kó ló ṣẹgbẹ́ yẹn o. Bọ́yẹ ṣe jàgbára kó ló ṣe. Èèyàn máa ń ṣèjàgbára tó máa ń gbé fídíò káàkiri wá wò kọ́ tí mo ṣe lónìí. Sójà wo lórí tó lọ sójú ogun rí tó sọ pé nǹkan báyìí làwọn ṣe? Ọlọ́pàá olórí tó lọ sójú ogun rí tó ní nǹkan báyìí làwọn ṣe? Ẹ tó wá parọ́, ẹ wá sóríṣi kan pé ààrẹ gbowó lọ́wọ́ olóṣèlú, ààrẹ mọ̀ pa gbogbo tó ń ṣẹlẹ̀ lórí level wo nìyẹn? Ṣé wọn kọ́ lẹ́tà sí wọn ni pé kó fún wa láyè? Àwọn wàá sọ 6 months, ẹ fún wa 3 months pé a sọ 6 months mọ́ kẹ́ni mọ̀ kọ́ mọ́ ogun bẹ́ẹ̀. Kódà kí gbogbo Lagos má dá sí, pẹ́pọ̀ yọ ẹnìkan àbí Ọ̀ṣun ẹnìkan ló má dá sí, kódà ẹ má mọ̀ kẹ́rù kún bẹ́ẹ̀. Kò ní dáa fún yín, ẹ má sórí burúkú ni. Mo débẹ̀, mo dóná, ọ̀rọ̀ sì kú o. Tẹ bá sì bẹ̀rẹ̀, tẹ bá tún continue, a máa fèsì fún yín. Ọmọ ìlú wa ni mí.
You can say anything you like about me. I don't care. I'm still strong because God is my creator. But remember, this world is not our home. We will live one day. Thank you.
Ọmọ, ó ti ṣẹlẹ̀ o. Ìgbòho ti bínú tó, ojú ogun ti yá o. Fúlàní ti rógo gbàgbà gbà gbàgbàgbà. Bí o lè wait kí 2 hours pé kí lálà lù kí kìtù kúhu. Ẹ bá mi fọ́n ètò ìsìta, ẹ bá mi fọ́n ètò ìsìta. Ó ti ṣẹlẹ̀, Ìgbòho ti bínú tán, no remedy, ojú ogun ti yá. Ẹ̀yin èèyàn, I think this is the right time. Tí Sunday Ìgbòho bá dúró de àṣẹ ìjọba tẹ́lẹ̀, wọ́n ti wá ṣe fún Sunday Ìgbòho báyìí. Wọ́n wọlé bá Sunday Ìgbòho lálejò. Ẹ máa wò pé ọ̀rọ̀ burúkú ni Lady K fi rẹ̀. Ẹ má bínú, wàhálà ìbò ẹ̀ṣẹ̀ jí ni mo èjì tí mo náà mú fóònù mi báyìí ni mo rí ohun tó ṣẹlẹ̀. Ta ló ń pè mí? Àbọ̀wábá. Mo ní eléyìí. Mo fòdìdé lórí bẹ́ẹ̀dì ní láì tí fọyín, kódà yìí tí bọ́jú.
Ẹ́ mo lélẹ̀ yóò ní kọjá mi, màá bọ́ ta sọ̀rọ̀ lórí eléyìí. Ẹ bó ṣe yẹ kó máa lọ nìyẹn. Lẹ́yìn tí Ìgbòho bá ṣe lè tán, kó tún wá lọ ṣe fún ọba aládé kan. Àwọn Fúlàní yẹn, tó bá wá ṣe fún ọba aládé kan tán, bóyá gbà yẹn wọ́n wá fa gbogbo ẹ̀já tán finally, bóyá Ìgbòho á tún wá jókòó, á máa wò, àbáwọn ọba yẹn á tún wá máa retí àṣẹ ìjọba. Gbogbo àwọn people yìí mọ̀ wípé àwọn Fúlàní, wọ́n mọ̀ pé Sunday Igboho fẹ́ ṣiṣẹ́. Ìjọba Nàìjíríà ló ń di Sunday Igboho lọ́wọ́ mú. They know, wọ́n mọ̀ wípé Sunday Igboho fẹ́ ṣiṣẹ́. Ìjọba Nàìjíríà dẹ̀ ń di Sunday Igboho lọ́wọ́ mú. Ìjọba Ọ̀yọ́ State ń di Sunday Igboho lọ́wọ́ mú. Fúlàní dẹ̀ wọ́n wà lẹ́mọ̀, wọ́n dẹ̀ ń ṣèkà fún wa lórí ilẹ̀ bàbá wa. Níṣẹ́ wọ́n ti wá wọlé kankankan. Ah, Fúlàní bá Sunday Igboho lálejò, kìkìrá bá wọlé tán Sunday Igboho gbigbigbigbi. Àwọn kan lẹ̀ wọ́n tẹ̀ wá wí dáadáa. Ẹ bá ń ṣí ẹ̀ ṣò yẹn, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, because àmọ́ ibi tó lè já sí tó bá ti bí yín dà. Ohun tí Sunday Igboho béèrè yẹn máa fún. Ẹ lọ sí Ìgbòho, ilé Sunday Igboho, ìlú ẹ̀, ẹ lọ kidnap aláboyún. Ẹ tiẹ̀ gbọ́lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Sunday Igboho. Ọmọ akíkanjú ti bínú tán o, ó bínú tán, gbàgbà dídí gbàgbẹ̀gbẹ̀, ojú ogun yá. Ẹ o, Fúlàní dábàlẹ̀ ní gbọ́, àwágùn ò ní gbà. Kò ní dá fún ìjọba tó ń tì yín lẹ́yìn, kò ní dá fún ìjọba tó túbọ̀ ń fún yín ní power, ìjọba tó ń kì yín láyà, àwọn ìjọba tí wọ́n ń di àwọn tó yẹ kó gbà wá kúrò lóko ẹrú, àwọn ìjọba tó ń dì wọ́n lọ́wọ́ mú. Kò ní jọdá fún gbogbo yín papọ̀. Ẹja gbọ́, ojú ogun yá, ọmọ Adéyẹmọ tí ń lójú ogun, ọmọ Adéyẹmọ lójú ogun. Fúlàní lọ ká Sunday Igboho mọ́lẹ̀, ayé yín ò ní dáa, kò ní dáa fẹ́yìn Fúlàní yẹn. Ikú òjijì ló máa pa yín. Ẹ ní sùúrù bàbá mi, ikú òjijì ló máa pa yín, ló máa pàjọba tó rán yín níṣẹ́ àti gbogbo àwọn alátìlẹyìn yín. Kí ló dé? This is too much. Ẹ wọ̀lú Sunday Igboho lọ, ẹ lọ gbé aláboyún. For what reason? Kí Boko Haram wọlé tọ̀ Sunday Igboho, kó máa demand fún 300 million, kẹ́dẹ̀rọ bí pé wọ́n máa sanwó yẹn fún yín láì ṣọmọ àlè. Kò ní dáa fún yín. Ó yá, ẹja gbọ́rọ̀ látẹnu Májàsọ́lá.
Àwọlé tì í àwọn ẹni bàbá bẹ̀.
Ṣẹgbọ́.
Ẹni mo dín ẹgbẹ́ lu bàbá wa. Kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ògbó original ni mí. Èmi nìkan mo ń jẹ́ Sunday Igboho.
Ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí ẹ.
Toyúntoyún ẹni tó bá gbé owó fún yín, ẹ jí gbé, ẹ tún pa, ẹ tún pa olóyún ègé owó nígbòho. Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkúlájà mi ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ life and the end. Ẹ pè àwọn iṣẹ́ ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹ tí ò bá gbọ́ Yorùbá, ẹ tún fún un. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn òdì. Nǹkan tí mo ń ṣe lòólù, tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ wọ́n mo ṣe ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ mọ́ bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsá o. Àwọn ìlú mi náà lè mú mi lọ fún ẹ̀tọ́ ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ àwọn àlù bàbá yẹn wá bá ń jà, ẹ jẹ́ yẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbówó fún yín, owó tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ iná rẹ̀ sẹ́yìn wọ́n kú fún aláwọ̀ tó ń ṣe.
Àwọn olóburúkú.
Ẹ tẹ́yìn gẹ́lẹ́ mọ̀, wọ́n gẹ́ sọ pọ́n pàbúrò rẹ̀ kan. Kábíyèsí dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ nígbà tẹ́ bá wọn sọ́tàn ẹni yẹn, ọmọ yẹn òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa. Ẹ lè mọ jáwọn yẹn wá gbé wí, wọ́n pa ọmọ yẹn tó kọ́ jẹ́ yẹn tiẹ̀, wọ́n dàbẹ́ tọ̀. Abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín ẹ̀gbẹ́ tó ń gbó lọ́wọ́ sọ gbé Fúlàní bíbà yóò bá ló ń gbé kò lè kó níbẹ̀, kò lè kó níbẹ̀ nínú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé eléyìí jẹ́ òfin, òpin àti bẹ̀rẹ̀ àti parí. Irú ẹ̀ mọ́sẹ̀, ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá wọn òdodo ọ̀rọ̀, ẹ bá ká jọ wọn gbé mi. Ta ni wọ́n pè ní dípò òun yẹn kọ́ kò sí ń bí sẹ́tì pé náà ẹ títí bàbá rò yẹn dáadáa.
Ọlọ́pàá ròyìn dáadáa fóun cooperate pẹ̀lú àwọn mo láìkẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ò bá gbé dèmí nínú àwọn yẹn. Mo fún wọn ní wákàtí 2. Wákàtí 2 ni o.
Ìlú máa yí padà sí.
Àtọmú ẹ̀.
Ìgbòho padà sí rọ́ọ̀fù sí.
Àbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn. Mo fún wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2, tí wọn bá kọlu ra wa. Èmi ọ̀fẹ́ mọ̀ bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí 2, mo ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Ṣé mo pé níjọ́ tí wọ́n ti ń ṣe é mi wá gbòho mi ń dá sí. Mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára. But now wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì. Wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn. Tó bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kọ́ pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà, ẹ̀yin wà mí. Màá yọ̀ǹda, àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ sí mu wá ni. Àbí? Ṣùgbọ́n ẹ̀yin náà ní wà mí. Èmi mọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn, tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ yín náà ṣe. Ẹ̀yin náà mọ̀ pé àwọn ọmọ yín tó ń gbé ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé a lọ sí ibùdó wúlé, ní ibùdó alájẹ. Pé bẹ́ẹ̀ náà gbé sí. Wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru. Ẹ wọ́n gbé lọ sí ẹ bani. Wọ́n gbé lọ sí ààfin Baálẹ̀ compound. Bẹ́ẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n bẹ́ẹ̀ kan gbé wa. Ẹ pè ọba bọ́nì yẹn, baálẹ̀ yẹn, baálẹ̀ yẹn, ẹ pè torí yẹn ẹ sọ lọ́dọ̀ fún o. Ibi tó ti wà kùsànù ìsáàbà àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́. Mo búra lókàn tó ní mí. Mò ń bọ̀ mbẹ́. Anytime from now, màá wọnú forest yẹn. Torí bàtà tí láwọn ò ní bá gbé pẹ̀lú àlàáfíà yẹn, àwọn ni máa bá yín jà gan. Máa bá yín jà gan. Ṣùgbọ́n náà, àkọ́kọ́ jọ sọ̀rọ̀ one on one gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa.
Ẹ bá mi share.
100%. Ó kò dẹ̀ ní jẹ́ sí bàbá tọmọ kọ́mọ lálà. Àlejò wa lẹ jẹ́ lu Ìgbòho ń bí báyìí. DPO, mo dẹ̀ fẹ́ kó wà very careful. DPO, ìlú bàbá níbí ẹ̀ lè bàlúwa yẹ o. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni yẹ o. Ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn. Tí Fúlàní bá ń fún yín lówó, wọ́n tó ń ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀. Ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì. Mo kára gan. Ìjọba mú mi lọ́wọ́ ni o. Mi sẹ́ra nílọ. Mo jágbélé gan. Mo fàyè búra, mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹnìyẹn wá, mo fún 2 hours tí wọ́n bá gbé wá, o tí màá ṣe. Mo ń sọ jẹ́jẹ́, màá pọ̀sẹ̀ ọ̀rọ̀ tí mo ń sọ yìí o.
Ṣé ń gbọ́? Ẹ bá wa share.
Táwọn ẹ lọ gbé àwọn yẹn wá, tí wọ́n bá gbé wọn lẹ̀, àlọ́ ta fẹ́ san o. Ẹ gbàgbé owó yẹn o, àní sanwó kankan o. Ẹ̀yin lọ dá owó yẹn jọ láàrin rẹ̀ kẹ́ lọ fún ọmọ yẹn wá fún wa. Ẹ̀yin kẹ́ lọ dá owó yẹn.
Ẹ wí kó máa release ẹni yẹn,
Wọ́n bẹ̀rẹ̀ sí 300 million. Wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ inú náà bá wa sọ̀rọ̀ ní pọ̀jù wọn lọ́wọ́. Àwọn alówó ta fẹ́ san. Ẹ̀yin kẹ́ lọ wá owó yẹn pé gbogbo Fúlàní dá owó yẹn, ẹ lọ gba ọmọ yẹn fún wa wá.